Mo kí gbogbo ojú tí ó ń wò mí pé ẹ kú dédé wòyí. Nígbàkigbà tó wù tẹ́ ń wò wá, bóyá alẹ́, òwúrọ̀, ọ̀sán àbí alẹ́ tàbí òru. Orúkọ tèmi ni Olùṣọ́-àgùntàn Michael Ọláníyì Rótìmí, ọmọ bàbá wòlíì tó ṣẹ̀ṣẹ̀ gba Jésù. Àwọn kan mọ̀ mí sí Dẹ́niyì, ẹ̀ kúkú sí. Ṣùgbọ́n Rótìmí ni bàbá mi. Ọmọ bàbá sọ fínní bí ọba ṣe délẹ̀. Láwọn ìyẹn lè jẹ́ àjèjì létí ẹlòmíì. Ètò tí ẹ̀ ń gbọ́ ní ètò oyún ìgbéyàwó. Oyún ìgbéyàwó. Olúkúlùkù ló ní oyún ihun tí ó fẹ́ nínú ọkàn rẹ̀. Bí a bá lóyún ohun tó dára, ọmọ rere ni ó bí o. Tá a bá sì lóyún ohun tí ò dára, ọmọ tí ò bí ò lè dára o. Torí Yorùbá bọ̀ wọ́n ní igi irú igbá ni igbá so, irú igi ni igi so. Ohun tí ó dára tó wuyì ni pé tá a bá ṣe ohun kan tó jẹ́ gbòógì, ó yẹ ká mọ ohun tó jẹ́. Ètò yìí fún àǹfààní àwọn tí ò tíì wú rí. Ó dá fìrìgbò gbà á lórí ọ̀rọ̀ ìgbéyàwó eléyìí tá à ń ṣe yìí. Ó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọnú ìrìn àjò ìgbéyàwó ṣùgbọ́n tí wọn ò tíì ṣègbéyàwó. Yorùbá ní kí gangan má gúnmi lójú, òkèèrè la máa ti wò ó, tá a sì ti lọ, má gúnmi lójú o, má gúnmi lójú o. Ọ̀pọ̀lọpọ̀ ló ní wàhálà ní ìgbéyàwó lónìí tí wọ́n gbàgbọ́ wípé abígbéyàwó mọ ni, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin tẹ́ lè gbọ́ lédè Gẹ̀ẹ́sì náà, ẹ rí inú tá a sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n a fẹ́ kó jẹ́ ká fárí apá kan dá apá kan sí. Bí àwọn tí wọ́n gbọ́ èdè Gẹ̀ẹ́sì sì lè gbọ́ wa, èdè abínibí náà wà fún àwọn tí wọ́n jágara àbí tí wọ́n ò tiẹ̀ gbọ́ rárá. Káwọn náà mọ ohun tí à ń wí wípé ọ̀rọ̀ ìgbéyàwó là mú wá. Àkọlé rẹ̀ sì ni oyún ìgbéyàwó. Oyún ìfẹ́, kò tọrọ gáfárà ẹnu mi àbò. Oyún ìfẹ́, oyún ìfẹ́. Olúkúlùkù ló lóyún ìfẹ́ sínú, ṣùgbọ́n ìfẹ́ wo síta ni? A ti sọ rí, a tún sọ fáǹfààní àwọn tí ò tíì gbọ́ rí wípé oyún ìfẹ́ ó mà ní tó wà díẹ̀. A jẹ́ kó yé wa wípé Ọlọ́run fúnra rẹ̀ ló gbé ìgbéyàwó kalẹ̀. Tí Ọlọ́run bá sì ṣètò ìgbéyàwó sílẹ̀ fún wa tí a sì bá bẹ́ẹ̀, kò sóhun tá a lè ṣe tó lè yọrí sí rere tí a bá yọwọ́ Ọlọ́run tó gbé kalẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n tí ṣe náà lónìí ni pé ọ̀pọ̀ ọ̀dọ́ tó fẹ́ wọnú ìgbéyàwó, ọwọ́ tí wọ́n fi mú ọwọ́ wípé ojú là, àti kàwé, àti mọ yunifásítì, àmọ́ tọ̀tún àmọ́ tòsì, pé ayé ọ̀làjú la wà, bí ó wàá fi ìfẹ́kùfẹ́ ìwé wọnú ìgbéyàwó. Ọ̀pọ̀ ilé ló ń túká bá ti ń sọ ọ́. Ọ̀pọ̀ ẹbí ni ò dúró déédéé nítorí bí wọ́n ṣe bẹ̀rẹ̀. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ìgbéyàwó kò jẹ́ kẹ́lòmíì lè gbádùn ìgbéyàwó. Fún àpẹẹrẹ, ká ríra wa lọ́dọ̀kùnrin ọ̀dọ́mọbìnrin, ká yára wa lọ́rẹ̀ẹ́, ká máa bára wa ṣe ìṣekúṣe, ká wá sọ di ilé, ká sọ di ìgbéyàwó. Èmi ti gbọ́ o dáadáa o, tá a bá kórú àwọn ọmọ bẹ́ẹ̀ jọ tó sọ àwọn ìfẹ́kùfẹ́ ìwé di ìdílé báyìí, tá a bá kó 100 jọ, a lè rí mẹ́rin márùn-ún tó lè fọwọ́ sọ̀yà wípé ìgbéyàwó ọ̀hún sèso re. Tàì bímọ kọ́ o, ṣùgbọ́n ilé tí ò bá ti sí àlàáfíà, ọ̀ràn ni o. Ilé tí àlàáfíà ò bá ti sí, Àlàáfíà là ń pè ní ilé o. Nínú Ọlọ́run, àlàáfíà la lè rí inú ẹ̀. Tí o bá wá tọwọ́ bọ̀rọ̀ gbéyàwó láì pe Ọlọ́run sí, ó ti kọ̀wé sí àìsinmi àti àìsàárẹ̀ lórí làásìgbò. Ìyíriwò lè wá o. Ìyíriwò lè gba ọ̀nà kọ́nà wá, ṣùgbọ́n kì í ṣe òpin tí a bá pe Ọlọ́run sí níbẹ̀rẹ̀. Tá a bá wá pe Ọlọ́run sí nígbà tí ìṣòro àbí ìyíriwò dé, yóò dáhùn, torí òun náà ni olóòtú ẹ̀. Ṣùgbọ́n tí a bá ti yọwọ́ Ọlọ́run kúrò nínú ìpìlẹ̀, nígbà tí ìṣòro dé tá a wá ń pe Ọlọ́run, ó lè má dáhùn. Tọ̀dájú kọ́ o, àìṣedédé ò sí níwájú Ọlọ́run. Ọlọ́run yìí ṣaláìṣedédé o. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ní wípé tí o bá pe Ọlọ́run sí, ó ti pé iyè, iyè, iyè sínú ìdílé yẹn, kò lè kú, kò lè túká. Bó ti wù kí ó mì tó, irọ́, kò ní túká. Ṣùgbọ́n tó o bá pe Ọlọ́run sí, ìṣòro kékeré kò lè túká o, ilé òun lè wó lulẹ̀, torí pé òun nìkan làpáta. Ẹ bá kọ́lé síbòmí inú yanrìn ni, torí pé òun lolóòtú ìgbéyàwó. Ìdí àkọ́kọ́ ni tí màá sọ fún wa tá a fi gbọ́dọ̀ jẹ́ kí Ọlọ́run mọ̀ nípa ìrìn àjò wa ká tó wọ nínú ìgbéyàwó. Ìdí àkọ́kọ́ náà ni wípé Ọlọ́run ló mọ̀la o. Ọlọ́run ló mọ̀la. Ó mọ̀, ó mọ̀ mí. Tó bá bá ọmọkùnrin pàdé àbí ọmọbìnrin pàdé, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú obìnrin àtọkùnrin ọ̀hún, Ọlọ́run nìkan ló mọ̀ ọ́. Wòlíì lè má tiẹ̀ rí, pàápàá àwọn wòlíì tí ń fi àdúrà jẹun. Wọ́n bá tiẹ̀ rí gan-an, wọ́n lè gbójú kúrò ńbẹ̀ pé kán lè rówó gbà lọ́wọ́ yín. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé àwọn ọkùnrin kan wà, àwọn obìnrin kan wà, ẹlẹ́mìí kúkúrú ni wọ́n o. Ẹ̀mí kúkúrú ni wọ́n ní. Ó gbà pé kí Ọlọ́run fi hàn ọ́ kó tó lè mọ̀. Ní ọdún kan, ọdún tó pẹ́ díẹ̀ sẹ́yìn, ọmọbìnrin kan ó jókòó láàárín àwọn opó, ìpàdé àwọn opó, ọmọ kékeré obìnrin pẹ̀lú ọmọ oṣù 3 lọ́wọ́, tí bá sì rántí ẹ̀ dáadáa. Ẹni tó jó lórí àwọn opó lóbìnrin wá bi léèrè pé, "À, ọmọ yìí kí ló ń ṣe ń bí?" Ó lóun náà jókòó ní fún kíni? Opó lòun náà. "À, kí ló wí?" Ó lọmọ tó ń gbé dání, bàbá ẹ̀ ti kú, ó ti níjàmbá ọkọ̀, ó sì ti kú, kò rí ọmọ yìí rí tó fi kú. Ha! Ìyá yẹn wá sọ fún pé, wò ó kéré jù láti wá jókòó tí àwọn ohun kan tí ó bá fẹ́ nírànlọ́wọ́ á sì í. Tọmọ kan nù. Ìgbéyàwó tí ò pọ́dún kan, ọkọ ti kú. Bàbá sì ní ó ṣe sùúrù pé kó jẹ́ k'Olúwa ó sọ̀rọ̀, á ní rárá, táìmù ò sí ní sáìdì wa. Ọ̀kan ni ìdí nìyí tó fi gbọ́dọ̀ pé Ọlọ́run sí o. Tó bá pe Ọlọ́run sí, ọ̀pọ̀lọpọ̀ opó ọmọdé ó kúnlùú, bẹ́ẹ̀ náà lóbìnrin. Ẹ̀mí ọmọbìnrin mi ò gùn o. Ó gba Ọlọ́run, ó gbà kó pe Ọlọ́run kó tọ́ ọ sí kó tó wọnú ẹ̀. Ìdí kan ìyẹn tó pèlè pé Ọlọ́run. Obìnrin míì, ibi tó ti ń rọbí ọmọ àkọ́kọ́ ló dákẹ́ sí. Ọkọ ó dààmú dààmú, lẹ́yìn rẹ̀ yóò tún lọ wáyàwó míì ni. Tí a bá ní òfin lọ Olúwa, o lè máa fapá jánu pé àá, ètí wá rí, ó wá lè tó bẹ́ẹ̀ ni. À, ó lè jù bẹ́ẹ̀ lọ o, ó lè jù bẹ́ẹ̀ lọ. Tó bá pe Ọlọ́run sí, wàá rí mọ̀ pé ó kàn ń sọ pórin léraléra. Mo gbàdúrà lórúkọ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ò ní sopọ̀ ọjọ́mọdé o, ò ní sopọ̀ ọ̀dọ́ o, ò ní sopọ̀ ọkọ ọ̀dọ́, ò ní sopọ̀ aya ọ̀dọ́ o. Òmíràn, ìdí mìíràn ni wípé àwọn ọkùnrin kan wà, ìyàwó kan máa ń gbélé wọn dalẹ̀, wọ́n kọra wọn lẹ̀ ṣáá ni. Míì tó méjì mẹ́ta, Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ ìdílé nìyẹn. Bó ṣe rí ní ọkùnrin náà lórí lóbìnrin o, torí bó ṣe rí fólùrà náà lórí fólùta. Obìnrin míì wà bí ò bá gbélé ọkọ mẹ́rin márùn-ún, kó bímọ bẹ́ẹ̀ káàkiri, kò ní jókòó jẹ́, yóò tún padà wá jókòó pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n á ní single parent, pé òun nìkan ní dá tọ́ àwọn ọmọ, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ẹlòmíì ò rí rẹ̀ bẹ́ẹ̀. Tó bá yẹ pé a fi lọ Ọlọ́run, tọ́lọ́run bá ti yàn án, tọ́lọ́run bá yàn án, ọ̀nà àbáyọ yóò wà o, torí pé ẹ ti pe Ọlọ́run sí. Tọ́ tẹ́ ẹ bá pe Ọlọ́run sí, ẹ kúkú nímọ̀, ẹ kàn rí pó ṣẹlẹ̀ náà ni. Ìdí kan nìyẹn. Kí la fi ń sọ pé tá à ń sọ yìí? Igi tá a bá, ibi tá a bá gbégi ọgbọ́n sí, igi àdá ńbẹ̀ la máa ń kán kó tó kúrò ńbẹ̀, kó má bàa di igi ọgbọ́n tá à ń gbìn lọ́wọ́. Ìdílé jẹ́ ibi aláyọ̀ tó yẹ ká yọ̀, káyọ̀ wà ńbẹ̀, kí bàbá ìyá kan jẹ́ aláyọ̀ àtàwọn ọmọ pàápàá. Òmíràn tí mi ò sọ ní tẹlédè Gẹ̀ẹ́sì ni màá tún sọ yìí. Obìnrin míì wà tó yẹ wípé níran wọn, wọn ìbí jọ ọmọ kan lọ. Bó bá tiẹ̀ ṣe wàhálà ṣe wàhálà tó rí kan yẹn bí, ìmíì lè má wà á. Ìṣòro kọ́ o, bọ́lọ́run ṣe kọ́lẹ̀ fún un, bóun ṣe rí nìyẹn. Kì í wá sí pé àwa kọ sí àwọn ẹ̀ṣọ́ ayàwó mi rárá, ìyẹn kọ́ là ń sọ. Ohun tó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé kò ṣẹ nígbà tó ṣe ọ̀dọ́, tó bá ti ṣe ẹyọ kan yẹn kò sọ́mọ mọ́nu. Àwọn obìnrin rí bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ó lè bẹ Ọlọ́run kọ́lọ́run yí padà tó bá pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lẹ ti mú bẹ́ẹ̀. Torí Ọlọ́run fúnra ẹ̀ ò ní gbà káwọn tó fi tòun pè kó wọnú wàhálà. Bẹ́ẹ̀ náà lórí ọkùnrin mi wà, ìdílé wọn àbíkú àmọ́ dà wọ́n láàmú. Obìnrin á kàn máa bímọ, máa gbọ́mọ gbè gbọ́mọ gbè lè ní jẹ́ pé wà lórúkọ Jésù. Ẹ bá sì bá àbíkú kẹ́mi mọ́ kó ṣàánú fún, kó dá dúró. Àwọn ìdí wọ̀nyí ó yẹ ká kíyèsí. Ìdí ni ta fi gbọ́dọ̀ pé Ọlọ́run sí pé Olúwa fọ́jú mà ní mímí ọmọ ọjọ́ ọ̀la. Mi màmá yé ẹni tí mo dojúkọ pé mo fẹ́ fẹ́ yìí, mi ò màmá. Ìwọ máa lórí. Ṣùgbọ́n ìjọba mọ̀ pé ìfẹ́kúfẹ́ ìwé kì í jẹ́ kẹ́lòmíì lajú. Ó pọ̀ o tá a sọ. Bàbá tó ti gbọ́ wa rí tá a sọ díẹ̀ mẹ́ ìdí tó fi gbọ́dọ̀ pé Ọlọ́run sọ̀rọ̀ ìgbéyàwó. Ìjọba mọ̀ pé obìnrin míì tó bá wọlé ọkọ tí ò fi ìgbé Ọlọ́run pilẹ̀, gbogbo ọrọ̀ ajé ó lọlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ọkùnrin míì bó bá ti lè gorí ọmọbìnrin bọ́wọ́ ṣe jí sówó tó, ọrọ̀ ajé ó lọlẹ̀ ni. Àwọn ìdí wọ̀nyí díẹ̀ ni o, à á tẹ̀síwájú tó bá yá. Àwọn ìdí mìíràn tó fi lè yọwọ́ Ọlọ́run sẹ́yìn tó bá mọ̀ kó fẹ́ gbégbé ayé ìdílé tó nítumọ̀. Kì í kàn ṣe pé kí ọkùnrin kan máa jórúkọ ẹ̀ tàbí kí kan ọlọ́mọ kan kó máa gbọ́ oúnjẹ fún mi lé kó máa bímọ. Rárá o. Ìdílé aláyọ̀ níbi tí Ọlọ́run fúnra ẹ̀ ráyè, tẹ́ ráyè ọ̀tọ̀ Ọlọ́run tọ́lọ́run ráyè tiyín. Ó ní o, ọmọ nínú Olúwa, ìdílé dẹ̀ ní dandan kọ́ lọ́mọ. Tí ìgbéyàwó bá ti wáyé, ìgbéyàwó là ń pè ní bàbá ọmọkùnrin tó ti tójú bọ́ àtọmọbìnrin tó tójú bọ́, wọ́n wọnú ìgbéyàwó. Bóyá ọmọ wà ńbẹ̀, bóyá ọmọ ò sí ńbẹ̀, ìdílé ni. Bí ò sí ńbẹ̀ lénìí, ó lè wà lọ́la. Torí Ọlọ́run ló lọ́mọ. Torí àkókò àfẹ́ dá wa lágara. Bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ máa share wa. Bẹ́ẹ̀ tí ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń like, ẹ máa share wa lórí Facebook, lórí YouTube, lórí ibi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Torí pé oore ńlá Ọlọ́run gbé kalẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń tẹ̀lé, ẹ máa share ẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ máa kọ́lẹ̀ o. Torí ńgbà ó bá yá, tẹ́ bá so gbogbo ẹ̀ pọ̀, bẹ́ẹ̀ tí ẹ jẹ́ ọ̀dọ́, ẹ lè jẹ́ agbanimọ̀ràn fáwọn ọ̀dọ́. Kódà ẹ lè jẹ́ pásítọ̀, ẹ rí kọ́ ní tá à ń wí, jẹ́ wòlíì ni, bá ti wá sọ́dọ̀ ẹ fàdúrà. Torí náà, ẹ má gbàgbé o, Gate of Zion láti wá ń bá yín sọ láti ìlú Ìbàdàn. Orúkọ tí má gbàgbé o, Ọláníyì, Pásítọ̀ Michael Ọláníyì Rótìmí. Ó di láyọ̀.